Okay. Adarí ló rán mi níṣẹ́. Adébímpé.
Olórí Adéníran.
Adébímpé. Adébímpé.
Olórí Adéníran.
Ìyára Adébímpé.
Olórí Adéníran.
Lórí ètò. Lórí
Àwùjọ obìnrin.
Lórí ètò.
Àwùjọ obìnrin.
Women following women o. Ṣàjẹ́ ká máa gbọ́.
Àwùjọ obìnrin.
Onínú ire ni Adánrí. Onínú ire ni.
Àwùjọ obìnrin.
Bẹ́ẹ̀ni. Bá fẹ́ ìrànlọ́wọ́. Tó bá fẹ́ ìrànlọ́wọ́. Ṣá máa follow.
Àwùjọ obìnrin.
Adébímpé.
Olórí Adéníran ó ṣe bẹ́bẹ́.
Naija ṣì máa dùn. Hey. Gbogbo nǹkan ṣá ló ṣì máa dẹ̀rọ̀. Hey. Oyin dẹ̀ ṣì máa ṣàn nílẹ̀. Hey. If you believe, let me see your hands up. Hey. Ọba òkè fẹ́ fi Naija dára. Àṣálẹ̀ Nàìjíríà ṣàn fún wàrà. Afẹ́fẹ́ tó fẹ́ tù wá lára. Hey. Gbogbo tó ti bàjẹ́ o, ó ń bọ̀ wá dára. Kò sẹ́ni tó lè ṣe, Ọlọ́run ló lè ṣe. Kéku kó kébì eku, kẹ́yẹ kó kébì yẹn. Ọba òkè ọba àánú o, bá mi pélé yòó. Naija ṣì máa dùn. Gbogbo nǹkan ṣá ló ṣì máa dẹ̀rọ̀. Oyin dẹ̀ ṣì máa sọ nílẹ̀. If you believe, let me see your hands up. Hey. You might be wallowing in the mud. If you must seek help, let it be from God. Help comes from above, not abroad. He will turn things around with his word. Yeah. Gbẹ́kẹ̀ kò sí ibi tá a máa sá lọ. Ilé làbọ̀ sinmi oko. Àwọn bàlújẹ́ àfẹsẹ̀fẹ́. Àwọn jẹ̀lú máa dẹ̀wọ̀ gbọ́. Kọ́ngó kọ́ngó agogo ń dún kọ́ngó kọ́ngó. Gbogbo àwọn akósílẹ̀ta lèdùmarè máa lé síta. Naija ṣì máa dùn. Gbogbo nǹkan ṣá ló ṣì máa dẹ̀rọ̀. Oyin dẹ̀ ṣì máa sọ nílẹ̀. If you believe, let me see your hands up. Hey. Gbogbo tó ti bàjẹ́ o, ó ń bọ̀ wá dára. Kò sẹ́ni tó lè ṣe, Ọlọ́run ló lè ṣe. Kéku kó kébì eku, kẹ́yẹ kó kébì yẹn. Ọba òkè ọba àánú o, bá mi pélé yòó. Naija ṣì máa dùn. Gbogbo nǹkan ṣá ló ṣì máa dẹ̀rọ̀. Oyin dẹ̀ ṣì máa sọ nílẹ̀. If you believe, let me see your hands up. Hey. Naija ṣì máa dùn. Gbogbo nǹkan ṣá ló ṣì máa dẹ̀rọ̀. Oyin dẹ̀ ṣì máa sọ nílẹ̀. If you believe, let me see your hands.
Bíyì Samuel, tó bá ń wò mí, ó ga jù. Evergreen lórin ẹ̀ yìí, tó bá mọ̀, wọ́n gangan lè má mọ̀ yìí ẹ̀, but this is evergreen. Happy Sunday, happy first Sunday of the month, happy independence, my darling people in my great country. A kú ọdún, a kú ìyèdún, we are 62, right? Ìyanu á ṣẹlẹ̀, Ọlọ́run Ọba á jẹ́ kí gbogbo ẹ̀ kó dìrọ̀rùn. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. My wonderful sister Cynthia Jenny, you're welcome. Lawal Halimat Yetunde, how are you? Adeniji Adeyinka Tèmítọ́pẹ́, my wonderful sister, how are you? Tójọ́ mẹ́ta, àwọn ọmọ ń kọ́? Ara mi Diamond Treasure, my adorable sister ní gbogbo ìgbà. Tóyìn Eric Mercy, my darling, Agboola cousin, Ogungbile Atinuka, thank you. Thank you, thank you very much. I appreciate you. Thanks for joining. Kẹ́hìndé Bashira Adeagba, how are you, my darling sister? Haja Jumi Kuku. Yeah, I get it right. Are you from Ijebu Ode, Haja? Thanks for joining. I'm seeing that name for the first time. You're welcome on board. I appreciate you very, very much. Oluwabukola Adepeju. Which Adepeju is that? Are you from Ere Ijesha? Thank you for joining. Elizabeth Anuoluwapo, God bless you. I love you. Owó Ẹ̀yẹ́dẹ́ọlá, hey, my pastor Mrs. Ṣàlàáfíà ni ò? Báwo ni service lẹ́ni? Ọmọlẹ̀ Olúwafúnmiláyọ̀ Òjó Rísí Òjó Bísí Rísíkàt, ẹ má bínú. Àní lè tún máa Títílayọ̀mí Treasure, ẹ ṣeun ma, thanks for joining. God bless you. I appreciate you. Olórí Ọmọ́tọ́lá Adérẹ̀mí, how are you doing? Now, a ti ṣe ọdún wẹ̀, ó dà pé holiday wà lọ́la ní Nàìjíríà as usual. Mo fáwọn èèyàn holiday, àwọn máa wà nílé, àwọn tó bá jẹ́ òṣìṣẹ́ ìjọba náà wọ́n á wà nílé, wọ́n á ṣe anything. So today we will be discussing the Nigerian woman and the social media. Even before independence, mo ti máa ń ro ọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́ pé social media dé, àwa òkè gan, ṣùgbọ́n ṣáà lò ó bó ṣe yẹ ká lò ó fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdàgbàsókè, what we're talking about, amen, Kẹ́hìndé Bashirat, oh, from Ekiti State, Adégbèjì, okay, you're welcome, my darling. So tá a bá ń sọ̀rọ̀ nípa development, let me tell you, women, we are so so important. Ẹ kàn wo ìgbésí ayé Ọláfúnkẹ́ Clara Ṣọdá, good evening ma, ẹ káàbọ̀ mà. Búkì Orí tó kẹ́ Ọmọ́wùnmí, how are you? Ẹ kàn visualize, ẹ kàn rò ó pé kó má sóbìnrin lórílẹ̀‐èdè ayé, ní gbogbo àgbáyé, kó jẹ́ àwọn ọkùnrin nìkan lákàn máa rìn káàkiri. Just visualize how things will be, bí nǹkan ṣe máa rí. Ẹ kàn wò ó bó ṣe máa máa lọ, ṣe pé kò lè wà òkè. Obìnrin ni iyọ̀ ayé, gbogbo ayé ló mọ̀ yẹn. Without women, mi rò pé nǹkan lè wà òkè. And it is how you treat a woman that will give you the path that you want. If you treat a woman right, although we have some women, because on this platform we are not biased, we won't say because it is Àwùjọ Obìnrin Rere and say the truth and will not say it. No. Ayọ̀bámi Ìbírónkẹ́ Àjọ̀ǹgbọ́lá, how are you? Ṣé ẹ wà? A lè sọ pé torí pé a jẹ́ platform obìnrin, ká wá rí nǹkan tóbìnrin ṣe tí ò dá, ká má lè sọ̀rọ̀. Ìkan nínú ẹ̀ ní nǹkan tá a fẹ́ sọ lénìí. Nígbà ìwáṣẹ̀, when we were growing up, we had cause to ask questions from those tó ń jẹ́ àwọn bàbá wa, àwọn àgbàlagbà. Who is this person? A máa gbọ́ Mọ́remí Àjàsorò. Àwọn bàbá yẹn ṣe àwọn sinimá olókìkí tó fi sọ ìgbésí ayé àwọn akọni obìnrin nígbà ìwáṣẹ̀. Nílẹ̀ Yorùbá wa, a mọ̀ nípa Mọ́remí Àjàsorò, a mọ̀ nípa Ẹfúnróyè Tinubu lẹ́gbàá, a mọ̀ Mọ́remí Ifẹ̀, Ẹfúnróyè Tinubu lẹ́gbàá. A tún wá lọ sí north, we know about the Queen Amina of Zaria, Queen Idia of Edo, many, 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 many great women like that. Nígbà tí ojú dúdú nìyẹn o, ojú dúdú gbogbo time yẹn. Now, let's now move to nígbà tí civilization dé, talking about the years after 1914, the amalgamation year, before the independence, we had the likes of Mama Funmilayo Ransome Kuti, the great woman, Mama tó bí the great man of blessed memory, Fẹlá Aníkúlápó.
Ẹfúnṣetán Aníwúrà, bẹ́ẹ̀ ni, nílẹ̀ Ìbàdàn, bó ṣe jẹ́ wípé oníṣòwò ẹrú làwọn, ṣùgbọ́n wọ́n ṣe takuntakun. God bless you, Ẹfúnṣetán Aníwúrà. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwa tí wàá ń grow nìyẹn. Gbogbo àwọn tá à ń sọ yìí, wọ́n tiẹ̀ súnmọ́ generation wa rárá o. Àwọn tí mo tún wá fẹ́ dárúkọ yìí, wọ́n súnmọ́ generation, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ mọ̀. Ṣé nígbà tí wọ́n ju táwọn unknown soldier tí wọ́n ju Màmá Fẹlá 1978, irú àwa ẹ̀ tí ẹ̀ sì mọ tó ń ṣe, àti gbọ́n afẹ́wọ̀ secondary school, àti gbọ́n pé a ti ń ka pé bàbá vendor máa ń ju pépà ní lókè àdó mẹ́rin, máa jù sí, wọ́n máa jù báyìí, wọ́n á jù ú. Ara nǹkan táwọn sọ náà nìyẹn. A máa tò ní pé káwọn bàbá yẹn kan ka sketch tán láyé ìgbà yẹn. Ah, kí lorúkọ pépà yìí tó tún dàbí historical paper? Tí n bá rántí, máa sọ. Gbogbo nǹkan tó gbogbo anything history paper yẹn, vendor á dì, wọ́n á sọ sókè. We will now wait for our parents to finish reading the newspapers. Là á máa gbà, la máa jókòó tì, la máa kà. God bless you, Princess Ọdúnladé Àníkẹ́. My ẹ máa fi star pa mí kẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan gangan gan ná? Ẹ Erelu Àlùbáríkà, you're welcome on board. Ṣé understand? Ṣé gbogbo yẹn ṣì ń wà? Ká tiẹ̀ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Àwa ń rí àwọn màmá Fúnmiláyọ̀ Ransome Kuti. I think she died in 1978. Màmá Fúnmiláyọ̀ Ransome Kuti, ẹ worú màmá tá a sọ yẹn, kí náà jẹ́ màmá Ẹfúnróyè Tinubu nígbà yẹn, history táwa kà and now history dàbáì ní schools. Ṣe pé wàhálà wà? We left many things untouched as obìnrin tó jẹ́ pé, and we are just jeopardizing the future of our children. I'm so sorry if I offend you. History dà ní school? Àwa ka history Màmá Ẹfúnróyè Tinubu nígbà tí the then Ọba Adémọ́lá the Second ó ń gba owó orí fáwọn òyìnbó, àwọn òyìnbó UK o, lọ́dọ̀ Màmá Queen tán jáde láyé láìpẹ́ yìí, kẹ́ lè mọ̀ pé ó ti pẹ́ tán ti mú wa sìn. So the woman fought with all she had pé kò possible, ẹ ṣe máa gba owó orí lọ́wọ́ àwọn èèyàn àti máa kó fáwọn òyìnbó, bla bla. Ìyẹn ló mú kí ọba yẹn fi orí oyè lẹ́ǹgbà yẹn. That is another story entirely. Now we're talking about Funmilayo Ransome Kuti. They came on board. Then before I move on, the UK visa thing, history kẹ̀bẹ́ ni. The UK visa thing, in the course of the program, I will type the information and pin it so kẹ́ lè wò. Then I'll play the voice notes. Olaide Ahmed, good evening. Ayọ̀káàdé, how are you, my darling sister? Olórí Wúrà Ọlá Àríkẹ́ Adéṣẹ́wà. So màá play voice note brother ẹ lè túbọ̀ nǹkan tí wọ́n sọ, nǹkan tẹ́ máa ṣe. Ọlọ́run á pèsè fún oníkálukú, á pèsè owó tá a máa lò. Àwọn màmá yẹn wá. Gbogbo àwọn oní sinimá, wọ́n ń fọ̀rọ̀ wọn ṣe fíìmù. Àgbọ́. Ẹ jẹ́ ká tún wá lọ, ẹ jẹ́ ká padà ká wá lọ sí north side. Have you ever heard of Hajia Gambo Sawaba? She was a victim of underage marriage nígbà yẹn, early at age 13. I think she was of a Ghanaian father, Nupe ni màmá ẹ̀. Wọ́n ti fi lọ́kọ láti age 13. So the woman now stood up and fought for early marriage, underage marriage, forced labor, and she also advocated for Western education. Orúkọ ẹ̀ ò parẹ́ o níbi tán ti bí. Orúkọ àwọn tá a dárúkọ ẹ̀ náà ò parẹ́. Ẹ lè sọ̀rọ̀ ń sìn. Mo ń wo fíìmù kan lọ́dọ̀ Yorùbá fíìmù pé tẹ̀jẹ̀ wípé nígbà tá ẹ̀ ń ṣe Yorùbá fíìmù, mo sì máa wá ṣe analysis lórí sinimá ẹ̀ ń ṣe Yorùbá fíìmù. Yorùbá fíìmù tẹ́ ẹ̀ ń ṣe, ẹni bí àwọn ẹgbẹ́ tó bá ti wo fíìmù yẹn, àmọ́ nǹkan tí mò ń sọ. Ọlọ́runfẹ́mi Bọ́lá òní àwàyò ẹ láwọn ẹgbẹ́ bíi àwọn ẹgbẹ́ Aristo, Màmá Òyeyè, nǹkan kan. Ẹ máa ń sọ àwọn, wọ́n sọ Ọdúnládé di ajá, bla bla bla. Now, what really pissed me off in the film was you are now, ẹ wá ń júbà fún olórí yín tó kó yín jọ, tẹ fi ń bàtà yé àwọn ọkùnrin jẹ́ pé ìbà Fúnmiláyọ̀ Ransome Kuti tó kọ́kọ́ wa mọ́tò, ìbà ìyá kan tó kọ́kọ́ ṣe kinní kan. It is not done. We don't use those things in negative ways. Kí là ń kọ́ àwọn èèyàn? Kí là ń kọ́ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn? Ọ̀rọ̀ yẹn, ọjọ́ mi ni. Now, mo sọ̀rọ̀ tí Màmá Gambo Sawaba, ká wá lọ sí Ilẹ̀ Ìgbò mọ́ra wọn. Margaret Ekpo, ṣe ti gbọ́ rí? Àwọn màmá kan náà nìyẹn. Mo ń sọ àwọn eléyìí ká lè rí the impact of these great women nígbà tí wọ́n wà láyé. Nígbà tí wọ́n wà láyé, they really make great impact on the society, on the nation, on the country, on the continent. Adébáyọ̀ Abíọ́lá, good evening. Fúnmi Adéọ̀sùn, how are you, ma? Tẹ́ ẹ̀ bá mọ̀, we are the most powerful gender. When I say powerful, I'm not talking about being kí iṣan yọ lápá, àyà bí òkè, ẹ̀yìn bí òkè. I'm not talking about that. As powerful as we are, tí máa fẹ́ gbé nǹkan tó wúwo ń sìn, mo sì ní láti pe bàbá ni, ẹ wá bá mi gbé kinní. Even outside, if you are outside and you want to do something that, okay, ó wúwo, ọkùnrin tó mọ̀ rí gan ó lè, "Ah, excuse me sir, please can you help me lift this up there alone?" Even gan ní Naija, ó lè pé ẹni obìnrin, ẹni ọkùnrin àti obìnrin pé, "Ẹ jọ̀ọ́ daddy wa, ẹ jọ̀ọ́ bá mi gbé ẹgbẹ́rù mi." I'm not talking about that type of strength. I'm talking about the natural strength bestowed on women. Ẹ gbádùn mi? Àwọn agbára tí Ọlọ́run gbé wo obìnrin tó jẹ́ pé kò sí nǹkan tá a lè gbà, ète ìpọ̀jù. Aba riot, ẹ gbàgbé, ẹ ti rántí àyìn tẹ́ bá ṣe history. Tóbìnrin bá bọ́ síta tán jà fún nǹkan, èèò, ó máa ń mú yes. Ẹ má bínú, mi ní lè máa wò Gbémilékè Adéníjì, good evening. Mi ní máa wo comment later. Tí obìnrin bá bọ́ síta tán jà fún nǹkan kan, ó máa ń mú kíni? Ó máa ń mú yes, yes, yes. Tó bá fẹ́ gba nǹkan, tára tá bá fẹ́ gba nǹkan lọ́wọ́ bí Buhari ṣe jẹ́ president of Nigeria, tán ti jẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ daddy gbogbo wa yẹn, tí wọ́n bá fẹ́, tán bá rán Aisha sí bàbá pé a fẹ́ gba nǹkan báyìí, tí bàbá bá wọlé tán jẹ, tán jẹun tán, tán mú fúra lé lórí, táìṣà gbé ọwọ́ lé wọn níbi ògóró ẹ̀yìn báyìí, "Excellency sir," wọ́n á gbàgbé páwọn ní president orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn á kọ́ fò lọ́nà wọ́n á ti gbàgbé ní moment yẹn. The man will forget that he is the president of the Federal Republic of Nigeria. He will see himself as the baby of Aisha. Sure, you get me? So that is how powerful we are when we want to take something. Now, going about the social media in recent years, it saddens my heart how we have failed as women, as Nigerian women. I'm not talking about any other country, any other continent. I'm so, so particular about my own country. We have really failed. I'm so sorry if I'm offending you. We have failed as Nigerian women in standing up for justice, in fighting for what is right. And the most unfortunate part of this whole issue, majority of us who are raised abroad, we have the wherewithal to fight for people back home because a ṣì ní àwọn nǹkan tá a lè fi jà. I'm not talking about abusive words, abusive language, blah, blah, no. We have a ṣì ní the atmosphere, the conducive atmosphere. Now I'm in the house now. Bó ṣe jẹ́ pé à ń sanwó ẹ̀ ni. We have Wi-Fi. There's no free Wi-Fi in anybody's house. You can only get free Wi-Fi whether you go to McDonald's or you go to where tí bá lọ tá bá lọ ṣe mọ́tò ní Nissan, well, free Wi-Fi, you get free Wi-Fi outside, not in your own house. We pay. I share Wi-Fi. I can two or three phones. I have my, you understand what I'm saying. We have everything to fight for people back home. But what do we see on the social media with our Nigerian women? It is very, very unfortunate. We find ourselves fighting over unnecessary issues. Ọjọ́ dẹ̀ ń lọ. We have many things to fight about. Insecurity back home, we never lend our voices. Ah, bọ́ ká tiẹ̀ parapọ̀.
Ẹ wo case àwọn ọmọ tí wọ́n lọ fi ń ṣe owó nọ̀bì, táwọn agent máa tàn pé ó yá, ẹ wá lọ gba ilé báyìí, dọ́là ní kinní kan. Olúwakẹ́mi Ibrahim, good evening from here. Ẹ wá lọ gba iye báyìí nílùú òyìnbó, tó máa débẹ̀ tó jẹ́ pé ṣaṣẹ́wó náà fi wọ́n ṣe. Ó wà lẹ̀. We keep fighting for, I don't know, irrelevant matters. We keep donating for, you understand? We have many things to talk about. And it is very, very unfortunate. Majority of us living abroad, educated, we don't see things the way we should see it. Nǹkan tí ó kàn wá, ọ̀rọ̀ tó yẹ kí family oní family ló máa dá sí. If they bring any matter to you, ṣé ẹ ti sọ fáwọn olórí ẹbí? Okay, àbáyé pè wọ́n. Let us stop at that. It is sickening. Fádípẹ̀ Isaac Olúdáre, ṣé ẹ wà? Ó wà sickening. Ó ń tìyàn lójú. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé. Before I go out every morning, I listen to Ajá Balẹ̀, everything, blah blah. Mo máa ń sọ fọ́kọ mi, kí ló dé tí kò sí good news báyìí? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Wọ́n á sọ̀rọ̀, wọ́n á sọ news mi, kò ní ṣe. Àwa sọ social media di battlefield, rancor, supremacy field, supremacy battle, show off field. I don't know. 2023 is, I'm not saying we have many of these bloggers, many of these presenters who are they concerned about what is going on in Nigeria, and they talk about it. But 85%, if not 90%, didn't get it right. It is your cyberspace, no doubt about that. Nobody is buying data for anybody. You are not paying for my Wi-Fi. I'm not paying for your Wi-Fi. But this is just an advice. Let us, that is why I make this chat to make an interactive one. So you can call in and tell me where everything went wrong. Ẹ pè wọlé, ẹ jẹ́ ká jọ sọ. Ṣé ẹ understand? Ẹ understand, ṣé rí? Many things wà. Nígbà táwọn ọ̀yá tí wọ́n ní access, those ancient women didn't have access to social media, even to ordinary television. Láyé ìgbà tí wọ́n jà, and they fought for the welfare of the citizens. Wọ́n agitate fáwọn nǹkan tí wọ́n fẹ́. Now we have everything. We have Wi-Fi, we have data, we have Android, we have just name it. I'm in Illinois, mo ń ṣe program lọ́wọ́. Where are you watching me from? You are watching from Ilesha, from Ekiti, from Eko, live and direct. That's the power of technology. So how, as women, are we using this technology to favor our children? Tó yẹ pé nígbà tó bá di ẹ̀yìn ọ̀la náà, wọ́n lè máa ròyìn pé there was this woman, there was this presenter, there was this blogger. She fought for good governance. She fought for blah, blah, blah. She fought for this. She fought for that. Are we now waiting for a situation where nígbà tá a bá darúgbó, tá a dàgbà, tá a ṣe kùjẹkùjẹ, tó ní kálukú lọ bí àgbà ń rè, and people will be, and nǹkan tí social media tó bàjẹ́ sí, kọ́lọ́ má jẹ́ ká kúkú yà, ká má fẹjọ́ lọ́jọ́ lọ. Nobody knows nígbà tí nǹkan bá máa ṣẹlẹ̀. Your àìmọye àwọn profile tí mo sì máa ń rí tí máa ṣe lọ block wọn, tí máa rí pé ìyá uncle rẹ̀ ti kú o, màá kàn ṣẹ̀ṣẹ̀ lọ block. Táwọn ẹbí wọn ò ní access láti wò. People will now be looking at your, Ọláyínká Ògúnmẹ́fà, how are you? Looking at someone's profile.
"Ah, this woman fought for women o," or "This woman fought for lágbájá o," and they will look at another profile. Oh, ẹ jẹ́ máa wò ó tí yín, àwọn yẹn ò máa ṣe kinní kan. Many, many injustice tó ń lọ against women tó yẹ ká jà fún, kò sí lè ta ṣe ń bẹ̀, kò sí lè ta ṣe ń bẹ̀, kò sí ìta múṣe. Rape ó yapa. Ẹ jẹ́ kí n tún wá sọ fún yín, àwa obìnrin tí wàá lọ tara wa. When the issue of Baba Ijesha came up, I'm so sorry to say this because wọ́n ti dájọ́, mo kàn ń sọ ni. We can see some women, maybe because they have Baba Ijesha is one of their best actors or something, wọ́n sì tún defend nǹkan tó ṣẹlẹ̀, wọ́n sì ń put off defence. Tán bá rape èèyàn lẹ́nu, ẹ sì tún máa ráwọn obìnrin ẹgbẹ́ wa níbi táwọn èèyàn kan, maybe because bí mo ṣe ń sọ̀rọ̀ sí, bóyá wọ́n sọ̀rọ̀ ẹnìkan rape èèyàn kan o, pásítọ̀ kan rape, a sì tún máa rí àwọn tó sì máa jáde máa wá defend the absurd. Mi ò rí irú ẹ̀ rí. Ẹ máa sì tún jáde, ẹ máa wá máa defend àwọn èèyàn tí wọ́n fi ẹ̀sùn kàn wípé they are sexually abusing the vulnerable girls, vulnerable children, vulnerable women. Obìnrin náà sì bọ́ síta, á tún máa wá protect wọn pé Ọmọbọ́lá Òjó, thank you, á tún máa wá protect wọn pé no, wọ́n parọ́ mọ́ ní nǹkan kan. Ìgbà wo la fẹ́ bá ilé ìjà? Ìgbà wo la fẹ́ bá ilé ìjà? We are losing our voices when it comes to nation building, agitating for good governance, building our homes. Bẹ́ẹ̀ ni Eric Mercy, wọ́n bẹ̀rẹ̀ sí bú princess, orí bákan, ó tóbi, ó ṣapá, ó ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n tó bá wá kọ́lọ̀ má jẹ́ kí ẹ rí láburú, tẹ́yìn kan bá wá ṣerú ẹ̀ fọmọ tiyín, ibo lẹ fẹ́ ẹjọ́ náà, àwọn wo ló máa bá yín dá sí? That is my question. Àti lose voice wa tó bá ti di ọ̀rọ̀ pé wọ́n gbé kinní kan síta báyìí pé òkè o, ẹ jẹ́ ká jọ gbárùkù tì, a máa lose voice wa ni. Ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí, that is why I used to want people, stop bringing your private life to social media, your marital issue, your gbogbo ẹ̀bẹ̀ yẹn, má máa gbé ìgbésí ayé wa sórí social media. Torí nǹkan tó bá ti gbá sórí social media, ṣùgbọ́n pé ó ti di nǹkan tí gbogbo ayé máa dá sí. Àwọn ọmọ bí wọ́n ṣe ń to ọ̀rọ̀, tó bá tiẹ̀ wá gbé ọ̀rọ̀ ẹbí wá lórí social media, a wá sọ di iṣu ata yàmà yàmà. Ìkà ò dẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. It is so unfortunate. Now we have many things. Unemployment. Majority of our tá a wà nílùú òyìnbó, a ní àwọn ọmọ sílé back home, bóyá wọ́n ń kàwé lọ́wọ́ ọ̀ tí wọ́n ń wáṣẹ́, táwọn ọmọ ò tí ì padà, táwọn tí ì lè wá bá wa níbi tá a wà. Ìyẹn ò tó rò fún wa. When last lákàn jókòó la wò ó pé let us fight for this thing? Unemployment wà ń bẹ̀. Crime against the gender òun ló pọ̀ jù. Ọmọbìnrin tí ò bá mẹ́yìn lélẹ̀ Naija ń sìn kò lè ríṣẹ́ ṣe. Kí là ń ṣe lé lórí? Ṣé kìí ṣe pé tẹ́nìkan bá dìde tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ against nǹkan táwọn ìjọba kan ń ṣe, ṣe lè máa obìnrin míì, ó máa ń jọ mí lójú. Everybody ló lè support candidate tó bá wù, there is no doubt about that, torí òfin fààyè sílẹ̀ láti ṣe nǹkan tó wù ẹ́, láti ṣe nǹkan tó wù mí. But if anybody, tí obìnrin ẹgbẹ́ ẹ tó bá rí wípé ọ̀nà tó ń lọ rè, you have no right. I can still see some women, because wọ́n support candidate kan, wọ́n bẹ̀rẹ̀ sí ṣépè fáwọn lórí page wọn. That is very ungodly.
That's an archaic way. If you are educated and you are well traveled and you still behaving that way, ó kù díẹ̀ káàtó. Eric Mercy òótọ́ ni. Nigerian women, majority of them, wọ́n ṣì ń live nínú abusive environment. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ nìyà ń jẹ lọ́wọ́ tí ò lè sọ̀rọ̀ báyìí, ọmọbìnrin. Wọ́n rape ọmọ kan lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n a ní lè sọ̀rọ̀ síta. Àdákẹ́. Bóyá ẹni tó pè ní boyfriend ló rape ọmọ ẹni, wà dákẹ́, wà fẹ́ dákẹ́. Ṣùgbọ́n tó bá fi lè tan Facebook báyìí torí pé wọ́n ń jà mí kan, o lè jókòó síbẹ̀ for 24 hours. Ẹ máa type, ẹ máa ṣépè, ẹ máa bú wọn. Ó tó nǹkan tó jẹ́ future, àti gbàgbé gbogbo nǹkan tó jẹ́ future wa, a neglect ẹ̀, àtó. It is so unfortunate. Very, very unfortunate. Àwọn obìnrin wá di ọ̀tá ara wa. Tó bá tẹ bá rí ọ̀rọ̀ ẹ, ẹ̀yin ẹ̀ wọ́n sìn àwọn online solicitors bẹ́ẹ̀ ni Ọláìdé Ahmed, òótọ́ ni. Ṣé ẹ wá fẹ́ gbọ́? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin nígbà táwa kéré, tá a bá dé láti school, school bag ẹ̀dà, assignment ẹ̀dà, àwọn ìyá tiwa máa ń wo, wọ́n ń wòwe yẹn ni. Ètò bá rí wípé ẹ̀gbọ́n ẹ̀ kan ló lè handle ẹ̀, wọ́n á pe ẹ̀gbọ́n ẹ̀ kó handle ẹ̀ fún ẹ. What do we have today? Tell me. Àti lo àìmọye opportunity tó wà lórí social media yìí. Tẹ́lómi bá gbé Facebook báyìí tó ṣí, kí náà tún burú, kí náà tún sọ pa alágbádá yẹn jẹ́ lọ́wọ́ tí wọ́n ti bu gàjẹ́ àtẹ̀ náà tẹ̀ wèrè wèrè, ó ti ya wèrè ni, orí ẹ̀ ayé ẹ̀ ti bàjẹ́ ni, òun náà tẹ̀ síbẹ̀. Òun náà tẹ̀ síbẹ̀. Ọmọ ẹ wà nulẹ̀, kò rí assignment ṣe, wọ́n bully ọmọ ẹ lọ́wọ́ ní school. Ẹ mọ̀ wípé tá bá sọ̀rọ̀ nípa nation building, it starts from the home. When you are training your children, you are already building a nation. If you don't know, training of children is part of nation building. It is your responsibility as a woman. But all you know how to do is to open your social media platforms, looking for where they are abusing people, looking for the next, what will I call it? For the next victim. Looking for where to type your comment. And you neglect your own children. It is very unfortunate. Very, very unfortunate. Now, we'll still come back to that. Before we go on, I don't want us to miss this. So, I will type that. Let me type. Okay, one moment. I think I will type that link. You just go and Google Mr. Adebayo from UK. I'm sure you are watching the program now. So if you want to say one or two things, you can just call in, sir. Thanks for everything. So before we move on, and we have a now, please help me say a word of prayer to a wonderful, I didn't even know the person. So wọ́n kàn get in touch pẹ̀lú mi pé àwọn ní independence gift fáwọn èèyàn, but nǹkan táwọn fẹ́, àwọn fẹ́ kó jẹ́ ₦2,000 for five people. That is 10,000. So, and the person is from Toyin Eric Mercy, and is Toyin Eric Mercy lè máa rí o. Toyin Eric Mercy, I'll post her name now. Tá bá ti ṣe tán, tá bá ṣe program tán. So the five people are already here. I've selected the five people. After the program, I'll put up the names of the five people, and you get in touch with Toyin Eric Mercy to get your 2,000 naira each. Maybe for Coke, for Maltina, for Mama Put Amala, whatever. So please let me say a word of prayer to that my wonderful sister.
So we're still coming back on that issue. So before then, mo fẹ́ ká gbọ́ nǹkan tí Mr. Adedayo bá wa sọ nípa. So màá wá post the link and then you now go to Google. Make Google your friend. Ẹ má yẹ ká máa lo social media yìí pé ẹ ibi tó bá dẹ̀ ti ń jà tán ti fẹ́ pa èèyàn kan la máa wá káàkiri. No, leave people to their own cup of tea. Ẹ mọ̀, ẹ jẹ́ ká ṣe nǹkan tó máa benefit ìgbésí ayé àwọn ọmọ wa. One moment, let me link it to. Mo fẹ́ link ẹ̀ mọ́. No, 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 not Galaxy. Oh, okay. Gbogbo àwọn kìíní ló wà on the other phone yẹn dà. Let me put it off. Ẹ má bínú, ó kàn wá, ó wá kìíní kiri ni. So please, my wonderful people, Bluetooth, okay, off. Yeah. So Mr. Adedayo from UK, he sent me another, okay, now we're connected. He sent me another voice note. After this voice note, I will now post the link. Tẹ́ máa lọ sórí Google, tẹ́ máa lọ wò before we move on.
Hello ma, ẹ káàsán ma. Yes ma. Báwo ni dé yín ma? Mo busy lánàá yẹn, so mi ò lè complete kìíní. Tó bá ti ọ̀dọ̀ àwọn tó ń ṣe holiday coaching yẹn ní Nàìjíríà, tó ń ṣe JAMB lesson wọn yẹn, ibẹ̀ náà ti máa register fún exam yẹn. Ẹ kàn, whosoever that is interested, bóyá àwọn tó bá contact yín, kó fún wọn ní kíní tí mo link tí mo send sí yẹn, UKVI IELTS general yẹn, kó sọ fún wọn. Méjì ni o, ìkan academics, ìkan general. General yẹn nìkan ò ní mo sọ fún yín, òní kan ni wọ́n fẹ́ ṣe, not the academics. Academics are for the doctors and the nurses and the pharmacists. So general kan ní pé wọ́n fẹ́ ṣe. So after ẹ̀, tán bá ti ṣe during the process, tán bá ti ṣe yẹn tán for that 2 months, tán bá ti ṣe tí result jáde, then wọ́n lè máa lọ fún sí private hospitals fún a sort of internship, like I mentioned. Wọ́n lọ, so wọ́n á lè dé kíní. So from there, ẹni yẹn máa fún wọn ní reference, either a reference.
Sorry, so sorry. Mo ti type kìíní yẹn, so I check the comments now. It's a pinned comment. Mo ti pin it. So you go to UKVI IELTS general. General ní kẹ́ ṣe ẹ bá fẹ́ ṣe academics, àwọn doctor nǹkan kan nìyẹn, but that the general one. Go to your Google. Use your social media wisely. Tó bá gbé ọ̀rọ̀ èèyàn kan wá sórí cyber, tán bá rẹ́ni dá sí, tó ní kálukú fèsì ilé ayé, ẹ rí pé we will have more people agitating for more better things. Tá a bá wà nílùú òyìnbó pé ara tu àwọn, ara tù wá nǹkan kan, àwọn tó wà nílé ńkọ́? Gbogbo wa la máa kéré oko délé. Let us start planning this thing. Let us start building everything. Ọjọ́ ń lọ. Ẹ gbogbo àwọn màmá tá a dárúkọ ń sìn, ìgbà kan náà ṣe kékeré, wọ́n ti dìtàn. Fúnmiláyọ̀ Ransome Kuti, láìgbà tí ẹ̀yin màmá wa mọ́tò, àwọn ọmọ ayé ilé ẹni màmá tó dúró lẹ̀ dáadáa, ṣé wọn ò dìtàn ni? Ẹfúnṣetán Aníwúrà, ó di story, wọ́n di history. Margaret Ekpo, wọ́n di history. Ìpele ìpele láyé, nǹkan tá a bá ṣe ló máa máa sọ after wa. My fellow women, please, we have big opportunities and need golden opportunities to change our country for better through this medium. We don't necessarily need to go home and be carrying placards. We can agitate. Do you remember the time of Abacha? Where did they fight from now? All those agitators, they fought from overseas, throwing banters. Tá bá ń ju ògúlùtù, tá ń ju ògúlùtù, tá ń ju gbogbo ẹ̀ sí àwọn èèyàn, tá ń ju respectfully, everything will be fine. We have signatures we can sign. Put up signatures. Say no to this, say no to that. End rape, end igba, end àwo.
Get signatures. Fajana Titilayo Maito, how are you, my wonderful sister? Ó tó jọ́ mẹ́ta. We talk after the show, right? Please, let us do that. So ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Mr. Adedayo sọ. That is the link. Oh, please, I will advise you to copy. You can copy and paste it on your own phone. So after the exam, individual should go for inter. Please try and do something. Try and do something with your phone.
Reference letter or a sort of a certificate wọ́n máa issue fún wọn. So tó bá ti ṣe tán, Tó bá ti ṣe yẹn tán, then the next step, wọ́n lè contact you like I mentioned, wọ́n lọ, so wọ́n á lè gègé ní.
Èèyàn mi Káúsára àti Ṣọlá ṣe wà. Jẹ́ mú sẹ́yìn díẹ̀.
So from there, ẹni yẹn máa fún wọn ní reference, either a reference letter or a sort of a certificate wọ́n máa issue fún wọn. So tó bá ti ṣe tán, tó bá ti ṣe yẹn tán, then the next step, wọ́n lè contact me, because the writing of the CV, ó ní bó ṣe ń kọ CV wọn, wọ́n lè contact me so that you can contact me. Whosoever tó bá wà successful, tó bá ní band score of between 4 and 5 yẹn, wọ́n bá ti ṣe, so wọ́n lè contact me, so I put the person through wọ́n ṣe bó ṣe máa kọ CV and then link bá tún ṣe máa apply fún iṣẹ́ wọ̀nyẹn. Ẹ take care now.
God bless you, Mr. Adedayo. Gbogbo nǹkan tá à ń sọ, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yẹn. Ẹ má jẹ́ kẹ́nìkan wá gbá yín pé ẹ lórí àwùjọ obìnrin rere kí ní UK yẹn, wọ́n ní kẹ́ẹ̀kan 10,000. Ẹ jọ̀ọ́, wọ́n gba ₦10 o. Ìfá àwọn gba épìnì. Ṣé ẹ ní épìnì? Ẹ tó bá ti ná épìnì rí, wọn ò gbà o. Ẹ tún gbọ́n sí pé tó bá ti fẹ́, ẹ bá tún fẹ́ kọ CV, ẹni tó bá ti pass exam yẹn, please, ẹ wo kíní tí mo kọ yẹn, ẹ wò dáadáa. Okay, screenshot, yes, good, it is good. Àtinúkẹ́ Àyọ̀ká Àyọ̀ká Àdè, yeah, they can screenshot. So ẹ screenshot ẹ, ẹ lọ sí Google, ẹ ra data, ẹ fi ẹ má ẹ yé waste data yín lórí nǹkan tí ò lè favour yín. Tí n bá dájà lẹ́ẹ̀mí ilé ní sí táwọn dájà èèyàn kan, ẹ jọ ṣó kí ló mú láyé yín? Ẹ kàn dá mi lóhùn kí n mọ̀. Tell me what will be beneficial to you. Let us do what will be of benefit to everybody. Free of charge ní o, Eric Mercy. Mr. Adedayo is still, ó sì sọ pé tẹ́ ẹ bá ready, tẹ́ ẹ bá pass, okay, wọ́n máa ń tún kọ CV. Ẹ tún get in touch. Wọ́n á tún kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa kọ CV yín. Tá a bá ń ṣe báyìí, everybody ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́, kò ní sí wàhálà, kò ní sí problem, everybody á wà okay. Gbogbo dandan kọ́ ni kí gbogbo èèyàn jẹ́ millionaire, but when you're comfortable, you can eat three times a day, you can cater for your children, you can take care of your parents, because that is more important too. Take care of your parents with what you have. Ayé á rọrùn. And you can just share what you have with people, maybe 500 I will not buy. It is fine. So it is very, very unfortunate. I just sit down and kí ló ń ṣẹlẹ̀? Àwa obìnrin ló yẹ ká jẹ́, àwa ló yẹ ká máa lead gbogbo nǹkan tó bá ní òkè o, kíní ìwà òkè o, ẹ jẹ́ ká dìde ká ṣe, ṣùgbọ́n a ti di ọ̀tá ara wa. A jẹ́ kí gbogbo kíní, a jẹ́ kó ṣiṣẹ́ mọ́. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin ó ti fi cyber, ó ti fi social media, ó ti fi kó bára ẹ̀. Wọn kàn ní lè pariwo síta. Ẹlòmíì, ọmọ ẹ̀ àti school dé báyìí, orí ìjà yẹn ló máa wà. Ó fún ó ga jù níranù, ó ti gbọ́dọ̀ bọ́lá wẹ̀ kíní kan, ọmọ àwọlé, go and remove your, ah, wọ́n bó ṣe rí, go and remove your sandal, take your food in the kíní kan, blah blah blah. Mommy, I want to tell, gbẹnu sọ̀njọ́ olùkọ́ mọ̀ gbọ́n nǹkan lọ́wọ́ ni. I want to tell you something. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ, kọ́lọ̀ ń ṣàánú fún àwọn ọmọ wa ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló ti lu nǹkan tó yẹ kán lù nígbà tí wọn ò rí attention àwọn òbí. Ẹ kàn máa ń sọ ìyá ló yẹ kó súnmọ́ ọmọ jù. Wọn ò rí attention àwọn òbí, wọn ò rí attention ìyá.
A ti wo cyberspace lọ, a ti wo social media lọ. A ní ká máa wo social media náà, ẹbí mi náà ń wò, everybody ń wò náà, ẹ wò ó, ẹ wò kí ló ń lọ, ẹ kàn ẹ comment, ẹ dẹ̀ gbójú ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti place social media lé matrimonial home wọn gangan, ti gbé torí ẹ̀. Ibi tó wá worse dé, majority of our women, wọ́n ti rí social media as a place of where to ease off depression, as a crying shoulder. Ẹni tó ń crying shoulder, ṣé o mọ̀ rí ni? That is the problem. Ta ni ẹni tó mọ̀ rí? Orí social media lẹ ti pàdé, ó wá gbé gbogbo ìgbésí ayé ẹ, ó wá gbé wá síbẹ̀ pé ẹ bá mi dá sí. Wọ́n wá ṣe ilé ayé yẹn, wọ́n ṣe ṣàkàṣàkà. Wọ́n ní tí kinní kan bá bàjẹ́, tí kinní kan ló máa dà. Àwa máa máa sòótọ́ ọ̀rọ̀ bí ẹ ní bínú ni tó bá ń hit yín. Tídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà. Gbogbo àwọn tó ń hail ẹ lé ní èrìà, tó bá dọ̀la, tó bá máa fi wẹ̀yìn báyìí, everybody ti jápa. Nǹkan tá a dẹ̀ ń pè ní ẹ̀jẹ̀ yìí, ó ní agbára. Ṣé ẹ̀ ní pàdé mọ́ ni? Mo béèrè wò. Tó o bá gbé ọ̀rọ̀ bàbá ẹ̀ wá sórí social media, tó o máa fẹ́ lòmíì ṣe bàbá? Tó o bá gbé ọ̀rọ̀ màmá ẹ̀ wá sórí social media, tó o máa fẹ́ lòmíì ṣe ìyá ẹ̀? Tó o bá gbé ọ̀rọ̀ ọkọ ẹ̀, tó o máa fẹ́ lòmíì ṣe ọkọ? Tó bá gbé ọ̀rọ̀ bàbá ọmọ ẹ̀ àbí ìyá ọmọ ẹ̀ wá, ṣó máa wá ìyá mi fáwọn ọmọ ẹ̀, àbò máa yá bàbá mi fáwọn ọmọ ẹ̀? Kó lè work. Ó lè máa rosy sí i. Think about tomorrow. Gbogbo paparazzi, gbogbo gẹ̀gẹ̀gẹ̀ tó sì wá sí is for a short time. Ọlọ́run ní báyọ̀ wá jẹ́. It's for a little time. Before you know it, ilẹ̀ ti ṣú, everybody, òjò ti dá, oníkálukú ti kábùradà, wọ́n ti wọlé lọ. It will get to a state they will tell you that wàhálà ẹ̀gán ti fẹ́ pọ̀ jù gan, ó ti tó now. People will start telling you that. Ẹ jẹ́ ká rò dáadáa. Ẹ jẹ́ ká rò dáadáa. We have many things. We have many government policies that are not favourable to people back home. If you think, tí ẹ wò ó, ṣé ẹ fẹ́ gbọ́ òótọ́? Tí dọ́là bá di ₦1,000, kò pay ask anybody. Tó o bá ṣe 1,000 tí o wà lamẹ́ríkà, o send 1,000 sílé, o fẹ́ ṣe, o fẹ́ ra nǹkan, you will still have to pay more. You will still have to pay more dollar. Ọlọ́run àjẹ́ kan gbọ́ àǹtí Oyèdèọlá owó ẹ̀yẹ. You will still have to pay more dollar. Nǹkan tó ń ṣe ní $200 back home, ó wá pè nǹkan tó ń bẹ ṣe wá ní ẹ̀hẹ́n, kíní yẹn mo tún fẹ́ ṣe lọ́la o, ah, ó ti di iye kan o. Ó wá rí calculate, wá ní ah, ó ti di bíi $350. Jọ̀ṣọ́ pé ẹni ìwọ tó wà ní òyìnbó, àbí nǹkan tó rà ní tó yẹ pé tó bá fẹ́ send ẹ̀ sí wọn lé, wàá ló bíi £150 fún wọn tó bá wà láyé UK. Ó wá pè wọ́n wípé à, kíní yẹn o, o tún fẹ́ ṣe o. Wọ́n wá sọ fún ẹ, wọ́n ní à, kò ṣe £200 mọ́, ó ti di iye kan o. Ẹ jẹ́ má bínú jàre. Ipò ti iye kan o. Ó wá fẹ́ máa kí fẹ́ni ẹ pé à, ó ṣe máa jẹ́ bẹ́ẹ̀. Ṣe pé kò pé? Ṣe pé kíní yóò pé anybody? Kò sẹ́ni tó pè. Gbogbo alójọ dé bá. If you think ó wà nílùú òyìnbó kò lè kàn ẹ́, ó ń kàn wá, ó jọ ń kàn wá ni. Àfi tá a bá ń tanra wa jẹ, a kàn ń deceive ara wa ni. So the number to call, ah, can someone just help me with the number? Kí ṣọ́ọ̀bù tó tán, bẹ́ẹ̀ ni o, kí ṣọ́ọ̀bù tó tán. Don't hear it, Mercy. I want to pin that number so that you can call. One moment, please. Ajongbolo, can you help me type the number so that I can pin it? Are you ṣe ti true pẹ̀lú kíní link yẹn? Mo fẹ́ pin number yẹn. So now to our winners. Although I will write the names, but I think I will have to. Okay, mo kọ síbí báyìí.
Network is poor here is Elizabeth Anoluwapo. Ẹ ara nǹkan tá à ń sọ náà ní ara kẹyà tá bá agitate tẹ́lẹ̀ sọ tó ní wá ń sọ tẹ́lẹ̀yìn sọ tí gbogbo wa jọ ń sọ nǹkan tó yẹ ká ṣe, honestly, kí níyẹn ò ní wà bó ṣe wà. Ah, okay, I'm so sorry. Who is this? Mariam Omolara, are you on this show? Are you watching? Mo ń bọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n gbọ́, ẹ jẹ́ kí n yọ kínní ní Bluetooth. Let me hear. Ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tẹ́ni yẹn send, maybe bóyá ó máa jẹ́ àǹfààní fún wa. I'm so sorry. Let me hear it. One moment, please. Àmì o. Àmì o Jésù. Àmì, àmì. God bless you. God bless you. So, my wonderful people, that is just that. Ẹ jẹ́ ká lọ rò dáadáa tá a bá jókòó, ká wò wípé kí là ń fi time wa ṣe lórí cyberspace. Tá a bá jókòó lórí cyberspace látàárọ̀ dálẹ́, ẹlòmíì yẹn béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló gain? Kò sí nǹkan kan tó gain ju wípé ó kàn lọ síbi tán ti ń jà ní, ó dẹ̀ dá sí i, ó lọ síbi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kan tí ò kàn, ó kàn lọ ta. Àwọn kankan wà tán dàbí báwo ìfẹ́ òyìnbó wo ni mo fẹ́ lò fún wọn ná, wọ́n kàn jẹ́ bíi wọ́n kàn máa lọ máa foment trouble káàkiri lórí cyberspace. Ṣé ẹ fẹ́ gbọ́? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò kí ń ṣe business, kò dẹ̀ kí ń ṣe fault blogger àbí presenter ló máa ń mú ọ̀rọ̀ fẹjú. Àwọn alágbọ̀ràndùn, gbogbo àwa tá à ń wò wọ́n, where is my, gbogbo àwa tá à ń wò wọ́n, tá a ti believe pé no, kíní gbọ́dọ̀ máa lọ ni. Bóyá ẹ wò pé tẹ bá délé o, ah, mo láti rí nǹkan, òun fẹ́ pa depression. Tó bá fẹ́ pa depression, fíìmù tí Aníkúlápó ni mò ń wò lẹ́ẹ̀kan yẹn kí n tó bẹ̀rẹ̀ program náà. Fíìmù ti pọ̀ lórí kinní náà. Ẹ wo sinimá, ẹ wá ẹ be happy. Ẹ má yẹ ká máa foment trouble all over the place. It is not right. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn people ìkọ́ ló máa ń ní problem. Àwa tá à ń wò wọ́n, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń wo àwọn èèyàn káàkiri káàkiri, la máa ń jẹ́ problem, la máa ń jẹ́ ìṣòro àwọn people. Obìnrin ló dẹ̀ pọ̀ jù. Ẹ lọ sórí àwọn gbogbo àwọn ibi tó ti máa ń sọ̀rọ̀ ọ àwọn bíi page tó yẹ pé wọ́n lè má ṣe live program bẹ́ẹ̀, bẹ́ẹ̀ wọ́n kàn máa ń post àwọn nǹkan kan. Ẹ lọ wo comment ńbẹ̀, obìnrin ló pọ̀ jù tó máa ń comment ńbẹ̀. Ẹ dẹ̀ máa ẹlòmíà dẹ̀ comment, ẹ dẹ̀ máa wonder pé ṣé obìnrin lẹni tó comment síbí ṣá, kábíyámọ́ lẹni yìí. Ó máa ń baffle mi. So please let us be guided and do what is right. Now, my wonderful people, once again, I would like you to say a very big thank you to the wonderful sister who gave us 10,000 naira for five people. So if you're on this platform, thank you, my wonderful sister, for the star. Ọdúnládé ṣàfẹ́ fi star pa program yìí báyìí, ẹ ṣé o, God bless you. Okay, ṣe ti get it? So this is our UKVI IELTS General. General ni, ẹ má ṣe academics o. Ẹ lọ sórí Google, ẹ máa rí mbẹ̀. So wọ́n ní after the exam, individuals should go for internship programs láwọn hospital. Ẹ lọ sí private hospital, ẹ lọ bá wọn bẹ̀, to enable them gather experience in healthcare and some online free courses too on Alison. Ṣé ẹ ti rí? Ẹ lọ wo Alison lórí Google. Health and safety, safeguarding, moving and handling, infection and disease control, mental health awareness, learning disabilities, food hygiene, dementia, blah blah blah. Ṣé mọ̀ nǹkan tó funny láwọn ìlú tá a wà yìí? Ṣe àpò ní ọ̀dọ̀ tiwa, wàá lọ school, wàá ṣe school cert, wàá ṣe exam, wàá lọ sí university kó tó di wípé o máa lè ṣe àwọn iṣẹ́ kan. But in this side of the world, They believe so much in training. Olóṣè máa ń jẹ́ pé lọ́pọ̀ ìgbà tẹ́lómi bá kúrò ní Nàìjíríà, tó bá dé bíbá, kẹ́ tó ṣẹ́jú pẹ́, àti di nurse. Ìwọ tó wà nílé wa máa wonder wípé, "Ah, báwo ló ṣe ṣe? Kò kàwé kó tó kúrò nílé náà." That is what we are telling you. Ní UK, ní US, ní Canada, they believe so much in training. Mi sọ pé kò sí àwọn tó kàwé náà tó ń kàwé wá láti ilé wọn wà o, bọ́ ìpele ni. Kó o má kàwé, kó o ṣáà kàn ní knowledge. Ó ní nǹkan tí máa yìí ń tà láti sọ fáwọn èèyàn tó ń tà láti share. Kí ló dé bí ọ̀rọ̀ tí máa yìí, kí ló bí nǹkan tó di pọ́n bẹ̀rẹ̀ sí fún wa ní link lórí ibi tẹ́lẹ̀ lọ ní UK? Nígbà tá à ń sọ̀rọ̀ àwọn tó wà ní Libya, àwọn tó wà ní Dubai, àwọn tó wà ní Egypt, bla bla bla, ní máa yẹn wá fi pè mí pé, ah, ó jẹ́ ẹ̀dùn ọkàn fóun. Ọ̀pọ̀lọpọ̀ ibi làwọn obìnrin lè lọ láì ṣe wípé wọ́n lọ máa lùgbàdì, wọ́n fi wọ́n ṣaṣẹ́wó. Nǹkan tó prompt Mr. Adedayo ní UK nìyẹn, wípé nǹkan tó gbé àwọn wọ bí anybody o, àwọn ò lọ bá agent kankan, fúnra wọn làwọn yanjú ẹ̀, fúnra àwọn làwọn yanjú ẹ̀ online láti Naija. Á dẹ̀ take, ẹ mọ̀, bí stage by stage ni, so a máa ṣe sùúrù ni. So ẹ jọ̀ọ́, please use your data wisely. Ẹlòmíì lè máa ní ẹ nǹkan tó ẹ̀yin lẹ ní, àwa kàn ń sọ tiwa ni, ẹ tó bá máa gbọ́ á gbọ́. I force anybody láti lọ síbi tó wù ú. A dẹ̀ sọ pé k'anybody má lọ ṣe nǹkan tó fẹ́. Please, ẹ má ṣì wá gbọ́. Ibi tó bá wù ẹ̀yin lẹ lè yà sẹ́yìn lẹ ní data yín, ṣùgbọ́n àwa kàn advice yín ni wípé nǹkan tó wá máa pè yín òun ló yẹ kẹ́ máa ṣe. Now, our number one winner is Suliat Yetunde Lawal. Suliat Yetunde Lawal, your 2,000 naira. Get in touch with Eric Messi, but I'll still post your names after the show. The number two, Mamab Ayinde. Mi wá mọ̀ Mamab Ayinde. Number three, Cynthia Jenny. So they won't tag us as being pé àwọn ọmọ ìlú wọn nìkan náà ń fún, blah blah blah. We are not tribalistic on this platform, though it is called Àwùjọ Obìnrin Rere. I can see some other platform that is being run by our sisters from the East, and I can see Yoruba names too there. Don't fún wọn ní nǹkan, so we have to balance everything. So Suliat Yetunde Lawal, Mama Bayinde, Cynthia Jenny, Queen Sarah, then Folashade Oyinlola. Those five people, please get in touch with Eric Messi. Eric Messi, I'll send you their names and I'll post the names on the platform. One moment. Oga. That is Margaret Ekpo. That is Gambo Sawaba. Layo Ransom Kuti. Ah, màmá nìyẹn. So that is that. Margaret Ekpo. Gbogbo àwọn ìlú tí àwọn màmá yìí tí wọ́n ti ṣe gbogbo iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, wọn ò lè gbàgbé wọn ń bẹ̀. Àwa obìnrin a lè fẹ́ gba nǹkan lọ́wọ́ ìjọba. Tá a bá bẹ̀rẹ̀ sí agitate pé a fẹ́ nǹkan báyìí, tó bá láwọn obìnrin, àwọn ìyá ọlọ́jà yẹn, the problem tó kàn wá wà ń bẹ̀ ni wípé ẹ rí i pé àwọn activist, àwọn màmá tí wọ́n wà tán ní tí wọ́n máa ń ṣe akíkanjú, àbí tán wà láàrin ọjà ní ládùúgbò ní, tán máa ń fẹ́ kí nǹkan dáa, wọn ò ní Android phone dèpòdépò wọ́n fẹ́ wà lórí Facebook. A lè wo àdúgbò wa, ká wo àwọn irú àwọn ìyá yẹn gan, ká inculcate wọn sínú nǹkan tá a bá ń ṣe. It will go a long way. It is not every time we'll be sitting on Facebook, be roaming about looking for where to destroy other people. It is time we stop all these things. Talking about issues that are trending, it is fine. Don't get me wrong. If anything is trending, we can treat it in a minimal way.
Because àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, wọ́n ń wò wá. Ṣe rí the movie industry, that is another topic for another day. Àwọn obìnrin movie industry wa, especially the Nollywood movie industry, what are they teaching our children? Irú role models wo náà jẹ́? That is another topic for another day ni. Ṣé understand? So my wonderful people, have a wonderful holiday tomorrow. Ẹ̀yin lẹ́ lọ́dílé làwọn ò lọ́lídé. Independence, America ṣe independence wọn kọjá, so àwọn ò lọ́lídé, ẹ̀yin lẹ́ lọ́lídé. Have a wonderful holiday tomorrow. Be good. Lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè. Ọ̀sẹ̀ tuntun la mú yìí, á sàn wá dáadáa. A ní rógun ìdààmú. Ẹni tá a dágbére fún kò ní béèrè pé ẹ káàbọ̀, báwo lẹ ṣe wá jẹ́, ẹ̀yin náà ṣe wá rìn bẹ́ẹ̀ yẹn. Àbámọ̀ ò ní kẹ́yìn ọ̀rọ̀ wa o. Then please, I'm appealing to all women on this platform. I used to say this. It is a slogan. This is my national anthem. Take good care of your children. Please, take very good care of your children. It is very important. Á dára fún wa o. So the winners, I'll post your name immediately after the show. Eric Messi is with the money. The money has been sent to her by the woman, so she'll distribute everything to you. Thank
Naija ṣì máa dùn. Hey. Gbogbo nǹkan ṣá ló ṣì máa dẹ̀rọ̀. Hey. Oyin dẹ̀ ṣì máa ṣàn nílẹ̀. Hey. If you believe, let me see your hands up. Hey. Ọba òkè fẹ́ fi Naija dára. Àṣálẹ̀ Nàìjíríà ṣàn fún wàrà. Afẹ́fẹ́ tó fẹ́ tù wá lára. Hey. Gbogbo tó ti bàjẹ́ o, ó ń bọ̀ wá dára. Kò sẹ́ni tó lè ṣe, Ọlọ́run ló lè ṣe. Kéku kó kébì eku, kẹ́yẹ kó kébì yẹn. Ọba òkè, ọba àánú o, bá mi pélé yòó. Naija ṣì máa dùn. Hey. Gbogbo nǹkan ṣá ló ṣì máa dẹ̀rọ̀. Hey. Oyin dẹ̀ ṣì máa sọ nílẹ̀. Hey. If you believe, let me see your hands up. Hey. You might be wallowing in the mud. If you must seek help, let it be from God. Help comes from above, not abroad. He will turn things around with his word. Yeah. Bẹ́ẹ̀kẹ́ kò sí ibi tá a máa sá lọ. Ilé làbọ̀ sinmi oko. Àwọn bàlújẹ́ àfẹsẹ̀fẹ́. Àwọn jẹ̀lú máa dẹ̀wọ̀ gbọ́. Kọ́ngó kọ́ngó agogo ń dún kọ́ngó kọ́ngó. Gbogbo àwọn akóṣílẹ̀ ta lèdùmarè máa lé síta. Naija ṣì máa dùn.